Bàbá ní ní sẹ́rú. Ó yẹ ká fi tọmọ jẹ. Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún bẹ fọ́mọ tó sá kiri. Bàbá ní ní sẹ́rú. Ó yẹ ká fi tọmọ jẹ. Bàbá ní ní sẹ́rú. Ó yẹ ká fi tọmọ jẹ. Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún bẹ fọ́mọ tó sá kiri. Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn.
Mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o.
Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn.
Ẹ kú déédéé ìwòyí, gbogbo ọmọ Yorùbá.
Ọ̀pá kọ̀, ọ̀pá òpèjò, ejò akọ̀, ejò sọdẹ, ọdẹ akọ̀, ọdẹ òpẹ̀kùn, ẹkùn akọ̀, ẹkùn òpàjá, ajá akọ̀, ajá òfomi jẹ, kọ̀ má ṣe jíṣẹ́ tí ò dáa.
Ẹ bá mi share ètò náà, kẹ́ bá mi pe gbogbo ọmọ Yorùbá wọlé, alọ́rọ̀ láti bára wa sọ.
Tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́?
Gbogbo olólùfẹ́ Yorùbá pátápátápátá, àgàgà ẹ̀yin tẹ́ ẹ wá láti ìdílé ọba, àtẹ̀yin ọba, àtẹ̀yin ìjòyè, alọ́rọ̀ láti bára wa sọ.
Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún bẹ fọ́mọ tó sá kiri.
Yorùbá ló jẹ́ ó di mímọ̀ fún wa pé ẹni bá fi ibi sólóore, ibi ní máa ń gbẹ̀jì irú wọn o.
Bàbá ní ní sẹ́rú. Ó yẹ ká fi tọmọ jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ti torí owó sọmọlúàbí nù. Ọ̀pọ̀lọpọ̀ a máa parọ́, a máa sọ̀rọ̀ èké, ohun tí ò ṣẹlẹ̀ torí owó ni. Ó ti gbàgbé pé owó máa tán, ènìyàn ni ó kù.
Bàbá ní ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ jẹ.
Èmi ò
Ní Yorùbá fi ń sọ wípé parọ́ oníyì, ẹ̀tẹ́ ní máa ń gbẹ̀yìn ẹ̀. Mo kí yín pé káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
jíṣẹ́ tí ò dáa ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dáa ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún bẹ fọ́mọ tó sá kiri.
Kí Yorùbá tó yin ni kó tó kí ni pé ẹ kú iṣẹ́ àti rí ń tẹ́ni ṣe. Ẹni tí ò ṣiṣẹ́ àyíkí pé ẹ kú iṣẹ́ o. Bàbá mi Ezekiel Oyètúndé Kẹ́hìndé, you are welcome. Bàbá mi Solomon ẹ̀ Olúkọ̀yà, yóò dára fún yín. Ẹ kọjọ́ 8, ẹ kọjọ́ 3. Ẹ bá mi ṣí ẹ.
Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn.
Ó ti tó àkókò tó yẹ kí Yorùbá mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, torí a ò lè gborílẹ̀-èdè wa lórí irọ́.
Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn. Ọ̀pá kọ̀, ọ̀pá òpèjò, ejò akọ̀, ejò sọdẹ, ọdẹ akọ̀, ọdẹ òpẹ̀kùn.
Olúwàgbẹ̀mí Mọ́ráyọ̀.
Ọ̀pàjá, ajá kọ̀, ajá òfomi jẹ.
Yóò dáa fún yín, kò ní bàjẹ́ fún yín.
Ìyá mi, ohun tó bá jọ ohun la fi ń wo ohun ọmọ Yorùbá.
Tàbárà ní ní sẹ́rú.
Please share the program, share it. Flora Alimat máa mi, ojú òní tì yín màmá. Ògo Yorùbá ò ní ṣẹ̀yìn.
Tàbárà ní ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ jẹ.
Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi. Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́?
Ìyá ń bẹ fọ́mọ tí ò gbọ́n. Ìyá mi, ẹ kú ọjọ́ mẹ́ta o. Máa mi èṣù bìyí arówó lò. Ẹ̀ní tí ẹ̀ní ṣá láṣẹ Olódùmarè. Ẹbọ ọ̀tá ò ní gbà lórí ayé yín mà.
Tàbárà ní ní sẹ́rú.
Ó yẹ ká fi tọmọ jẹ. Let me share the program, share the program, share it, share it,
Tàbárà ní ní sẹ́rú. Èmi ò jíṣẹ́ tí ò dá ní Èmi ò jíṣẹ́ tí ò dá ní tèmi.
share it, share it.
Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́? Ta ló rán ẹ níṣẹ́ tó lè kọ́?
Àti ní àní bá wọn wí, ẹ̀já bá wọn wí, ẹni tí ò jẹ́ nǹkan kan tí ń pera rẹ̀ ní mẹ́wàá.
Ìyà ń bẹ fọ́mọ tí ò gbọ́n, ẹkún bẹ
Ṣé ẹ mọ̀ pé bí ẹ̀yin ṣe ń ronú bẹ́ẹ̀ kọ́ lọ́mọ ẹlòmíì ń ronú?
fọ́mọ tó sá kiri.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá láti fi afẹ́fẹ́ irọ́ gbé kúrò lójú ọ̀nà, ẹ̀já dá wọn padà sójú ọ̀nà. Ìyá mi arówólò, ẹ̀kọ́ ọjọ́ 7, ẹ̀kọ́ ọjọ́ 3. Ìjì kì í jà kó démi inú àgbọ̀nù, ìjì ò ní jà yìí.
Ìjìyà fọ́mọ aláìgbọràn.
Ọ̀họ́.
Lọ́jọ́ ìjìyà fọ́mọ aláìgbọràn.
Ọjà akọ̀, ọ̀pá òkè ejò, ejò akọ̀, ejò.
Ọdẹ ò pẹ̀kun, ẹkùn akọ̀, ẹkùn ò pẹja, ajá akọ̀, ajá ò bómi jẹ.
Kọ́ má ṣe jíṣẹ́ tì. Bá a bá wí fún wọn, bá a bá ní wọn ò gbọ́, ẹni a wí fún Yorùbá ní ọba jẹ́ ó gbọ́, wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ kokokoko láò. A kìlọ̀ fọlọ́dẹ, ọlọ́dẹ ní ògbà. Àwọn atúrọ̀ tàbí èlùbọ́, àwọn tí wọn ò jẹ́ nǹkan kan tó pera wọn ní nǹkan kan, àwọn tí àárí pa wọn nínú ìgbé ayé Yorùbá, tí wọn ò mọ̀ wọ́n ní ìdílé ibi tó ti jáde. Kí n má wá sọ pé ìlú tó ti jáde, ìdílé ibi tí wọ́n ti jáde, wọn ò mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ dẹ̀rí adẹ̀ ń kìlọ̀ fún wọn, wọn ò fẹ́ gbọ́. Ọ̀rọ̀ wọn dàbí ọlọ́dẹ tá a kìlọ̀ fún tí ò bá ìkìlọ̀. Ìyá mi Táíwò Ẹdúnjọbí, you're welcome.
Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Àìgbà ìkìlọ̀ ló ṣekú pọlọ́dẹ. Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Àìgbà
Ṣé ẹ mọ̀ pé ẹni a bá wí fún tí ò bá gbọ́,
ìkìlọ̀ ló ṣekú pọlọ́dẹ.
àbámọ̀ ní máa kẹ́yìn irú wọn o. Èmi mọ̀ pé gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run ọba mi fi hàn mí.
Lówùúrọ̀ kùtùkùtù ní ọjọ́ kan.
Ọlọ́run ọba mi ò rán mi sẹ́nikẹ́ni, ṣùgbọ́n ó fi nǹkan kan wọ̀n mí.
Ọlọ́dẹ gbé ìbọn rẹ̀.
Ó dẹ̀ dá mi lójú wípé àtonítìrí ni, àtàjàkáyé ni, àti Ayọ̀ Brown ni, Fúnkẹ́ Bello ni, olórí kò lọ títí ni, Black Goat ni, Red Goat ni, Ìjìnlẹ̀ Marcus ni, gbogbo wọn, wọn ó gẹ̀ka àbámọ̀ gbẹ̀yìn ni pẹ̀lú ìrántí Ọlọ́run fi wọ̀n mí.
Ó dínú igbó. Ó wẹ́ràn títí, ọlọ́dẹ kò rẹ́ran pa. Ìgbà tó fẹ́ máa padà bọ̀ nínú
Bàbá mi àti ìjìnlẹ̀ mi, ẹ̀jẹ̀ mi, kò ní burú, kò ní bàjẹ́ fún yín.
Wọ́n kìlọ̀ Ọlọ́dẹ kò gbà kìlọ̀.
Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Àìgbà ìkìlọ̀ ló ṣekú pọlọ́dẹ. Àwọn tá a sọ fún lánàá pé wọ́n jẹ̀ka àbámọ̀ bọnu ni, ọ̀nà tẹ́ ẹ lẹ́ ń tọ̀ yìí igbó ni tani rárá ọ̀nà ni ẹ̀yin lẹ́gọ̀ kíní kan níbi kan. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tẹ̀ sọ pé Yorùbá Nation ti kú. Wọ́n ti ń jẹ̀ka àbámọ̀ léni bí Ṣokotí alágbẹ̀dẹ ọ̀run, bí omíyalé, wọ́n ti ń jẹ̀ka àbámọ̀ léni bí Awíkókó, bí àwọn Tinubu bloggers, ẹ mọ̀ wọ́n, àtàwọn tó dúró pé Yorùbá ló kàn, Yorùbá ló kàn, Yorùbá ló kàn. Wọ́n ti ń jẹ̀ka àbámọ̀ léni. Ẹni a bá wí fún Yorùbá wípé ọba jẹ́ ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkòkò láwò. Prince Adébáyọ̀ Síkì, you are welcome.
Kìnìún dénú ilé.
Ẹ káàsán.
Ilé tó dénú ilé.
Ẹ máa bá mi share program, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ share kó délé kó dóko.
Ṣe kìnìún ọ̀rẹ́.
Ká tún fi program tọ̀sán yìí sí àwọn ènìyàn létí, torí pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ tó ń gbé jáde káàkiri, àfẹ́ yànnàná ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ wípé wọn ò lóhunkóhun tí wọ́n ń tà fọ́mọ Yorùbá ju irọ́ lọ.
Wá ní òun fẹ́ máa sìn ní o. Àìgbà ìkìlọ̀ ló ṣekú ọlọ́dẹ. Àkọ́bí ọlọ́dẹ ò ló kọ́kọ́ wí fún.
Bàbá mi Akeem Àdìó.
Bẹ́ẹ̀ pẹ̀lú ní ìyàwó rẹ̀ ṣèkìlọ̀.
You are welcome.
Ará àdúgbò ó sọ ò, ọlọ́dẹ kò Kábíyèsí ọba ìlú gan ránṣẹ́ sí wípé ọmọ kìnìún tó gbé sílé léwu.
Ẹ máa bá mi share program yìí.
Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Àìgbà ìkìlọ̀ ló ṣekú fọlọ́dẹ.
Share it, please. Love and life. Ogun ayé ò ní borí yín.
Mo níbọn, mo lóògùn ní ọlọ́dẹ ń wí. Ó tọ́jú kìnìún fún ọdún 7. Ọjọ́ ẹran àgùntàn pẹ̀lú ewúrẹ́. Ọ̀pọ̀ ìgbà ní kìnìún jẹran ìgalà. Kìnìún sanra sọ́lọ́dẹ lọ́rùn, bẹ́ẹ̀ sì ni kò fúnra. Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀.
Àìgbà ìkìlọ̀ ló ṣekú pọlọ́dẹ. Share it. Ẹ máa bá mi share, ẹ máa bá mi pín.
Lẹ́yìn ọdún 7 tí kìnìún ti délé, ọlọ́dẹ múra ó sì lọ sí ìrìn àjò. Ó fi kìnìún sílẹ̀ àti ìyàwó rẹ̀. Ó tó àkókò fún kìnìún láti jẹun. Ṣé ẹ mọ̀ pé ẹranko kì í gbà àwẹ̀? Kìnìún bá bojú wo àkọ́bí ọlọ́dẹ. Àkọ́bí ọdẹ ò ló fi ṣoúnjẹ òwúrọ̀. Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Àìgbà ìkìlọ̀ ló ṣekú pọlọ́dẹ. Àkókò oúnjẹ ọ̀sán tó fún kìnìún. Síbẹ̀síbẹ̀ olówó rẹ̀ kò tí ì dé. Kìnìún tún bojú wo ìyàwó ọlọ́dẹ pẹ̀lú oyún oṣù 8 nínú rẹ̀. Àtoyún àtìyàwó ní kìnìún fi jẹ. Wọ́n kìlọ̀ fọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Àìgbà ìkìlọ̀ ló ṣekú pọlọ́dẹ.
You are welcome. You are welcome. Help me share it. Love it.
Ní ọlọ́dẹ tó padà láti rìn àjò.
Love it, share it.
Ó ra ewúrẹ́ àti àgùntàn bọ̀ wálé láti wá kó fún kìnìún tó ṣe ọ̀wọ́n fún. Wíwọlé tó wọlé, kò ráyà àtàmọ́. Ó tó sọ̀rọ̀ kan, kìnìún pẹ̀lú yọjú. Kò gba ewúrẹ́ àtàgùntàn lọ́wọ́ ọlọ́dẹ. Ká tó wí ká tó fọ̀ ló bá fọlọ́dẹ ya pẹ́rẹ́. Wọ́n kìlọ̀ fún ọlọ́dẹ o, ṣùgbọ́n kò gba ìkìlọ̀. Àìgbà ìkìlọ̀ ló ṣekú pọlọ́dẹ.
Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi lẹ́ẹ̀kan sí. Àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí yín ò ní tú. Ẹ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Bí ẹ ti ń lọ láyọ̀ lẹ́ẹ̀mọ́ bọ̀ láyọ̀. Mo kí gbogbo ẹ̀yin màmá àtẹ̀yin bàbá tẹ́ ẹ dúró lórí òtítọ́ àti òdodo, tó dẹ̀ jẹ́ pé ìlàkàkà yín lójoojúmọ́ ni wípé àní Yorùbá ó débi tí a fẹ́ dé, a máa ní orílẹ̀-èdè títí wa, bí ọ̀tá fẹ́ bí ọ̀tá kọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú àdúró tì Yorùbá. Ojú òní yín tì, torí ojú kìí ti ọjọ́, ojú kìí ti Olódùmarè. Bẹ́ẹ̀ ni ojú òní yín tì o. Ẹ ṣé. Ẹ rí àkọlé tí mo kọ, mo ti ní mi ò ní dá sí wọn mọ́, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀, tá a bá gbọ́ nǹkan kan, tá a bá sọ̀rọ̀, yóò tún ba nǹkan jẹ́ kọjá ibi tí ó wà yìí, torí ọ̀pọ̀lọpọ̀ wa nínú wa, most especially àwọn àgbààgbà tó wà nílùú òyìnbó, tẹ́lẹ̀ ń ohun tó wà lọ́kàn wọn ni pé wọ́n fẹ́ wálé, wọ́n fẹ́ wálé, pé ó wà lórí ẹ̀mí mọ́ pé wọ́n fẹ́ wálé yẹ ní àwọn Dúpẹ́ Onítìrí ń lò láti fi ṣe kíni, fi parọ́ fún wọn, táwọn yẹn náà ń kúrò lójú ọ̀nà tán wọnú ìgbẹ́ lọ. Lákọ̀ọ́kọ́, ìpè kan ló jí mi lánàá. Ẹni yẹn ti máa ń pè mí dáadáa, ó dẹ̀ lórí ọ̀fẹ́ náà kó náà máa tún wò mí lọ́wọ́lọ́wọ́, tí mo dẹ̀ máa fi lè ṣe pé lẹ́yìn ti àná yẹn, mo ti sọ fún wọn lẹ́yìn tàná yẹn, tí wọ́n bá tún pè mí, kì í ṣe èpè asọmọnù, òun gan máa sọnù. Mi ò ṣépè fún o. Wọ́n pè mí, mo ti ẹ̀rọ pé ọ̀rọ̀ gidi náà fẹ́ bá mi sọ. Ó ní Bàbá Èkìtì, òun ní question mẹ́ta tó fẹ́ bi mí léèrè. Mo ní mò ń gbọ́. Ó ní àkọ́kọ́, nínú àwa tá à ń ṣe Yorùbá Nation yìí, ṣé àwọn tó ń jẹ́ Bàbá Èkìtì pé méjì? Mo ní ẹyẹ méjì ìjàṣà, èmi nìkan náà ni mò ń jẹ́ Bàbá Èkìtì, èmi nìkan náà ni. Orúkọ tí Kóìkí lẹ̀ mọ́ mi lára nìyẹn. Kóìkí ló sọ mí di Bàbá Èkìtì. Èmi ọmọ kékeré ara mi, èmi nìyí. Ó ní wọ́n wà nínú meeting kan, aago 3:30 ní àárọ̀ kùtù ló ń sọ fún mi pé aago 3:30 ìdájí iná parí meeting yẹn. Nínú meeting yẹn náà ti dárúkọ mi pé èmi o pẹ̀lú àwọn èèyàn kan, wọ́n rán wa lọ sọ́dọ̀ babaláwo láti lọ wádìí bàbá Akíntóyè àti Onítìrí, pé ńgbà tá a dẹ̀ padà dé, pé wọ́n báyìí la sọ pé tí ọ bàbá Onítìrí o, tí bàbá Akíntóyè o, pé ṣùgbọ́n Onítìrí ló máa ṣàṣeyọrí. Mo wá ní mà ṣe lè gbé mi wọnú meeting ọ̀hún? Àwọn onírárá, òun ò lè gbé òun inú meeting yẹn, lòun ti jáde síta ń sìn. Òun kàn ní kókó ẹ gbé mi wọnú ṣe bẹ́ẹ̀ sọ pé aago 3 lẹ parí meeting, ẹ̀dẹ̀ tó lẹ tó wà nínú meeting, ẹ gbé mi wọnú meeting ọ̀hún mà. Ẹni tó rán mi lọ lé babaláwo yẹn, mo fẹ́ mọ̀ níbi tèmi àti ẹ ti jókòó. Ó nítorí àwọn àgbààgbà ló wà nínú meeting yẹn, ẹni tọ́jọ́ orí ẹ̀ kéré tó kéré láàrin wọn lọ ní 60, 67, 68. Ẹgbẹ́ mi wọnú meeting yẹn mà. Ẹni tó lóun rán èmi àtàwọn kan lọ sílé babaláwo, bàbá mi Adékúnlé Rọ́sọ̀lù, yóò dára fún yín. Ẹ jẹ́ kémi àti ẹ̀ fojú kojú, kí n dẹ̀ kájọ gbára wa ní gbólóhùn, kájọ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa. Ibi tó ti rán mi lọ lé babaláwo tí mo dẹ̀ ti jíṣẹ́ wá fún, mo wá sọ fún ìyá yẹn pé a ní kẹ́ kúrò nídìí irọ́, ẹlẹ́ẹ̀ní kúrò nídìí irọ́. Ẹni tí ò jẹ́ nǹkan kan tí péré rẹ̀ fi kankan. Ókè, mo wá béèrè lọ́wọ́ ìyá yẹn pé ta ló yẹn Dúpẹ́ Onítìrí gẹ́gẹ́ bí leader Yorùbá Nation? Bàbá mi Samson Báyọ̀, you are welcome. Ta ló yan Dúpẹ́ Onítìrí gẹ́gẹ́ bí Yorùbá leader nínú struggle yìí?
Ó wá ń bi mí léèrè pé ṣé mo mọ̀ bí Dúpẹ́ Onítìrí ṣe wọnú, bó ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation. Mo ní dáadáa. Tẹ́ ẹ bá tún fẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́, ṣé kí n gbé Ọmọlúkà wọlé? Ó ní kí n má gbé ẹnikẹ́ni wọlé. Ẹ jẹ́ n gbé Ọmọlúkà wọlé. Ok, tẹ́ ẹ bá fẹ́ kí n gbé Ọmọlúkà wọlé, bàbá kan wà l'Amẹ́ríkà tó jẹ́ pé òun lèèyàn kan pè pé ìkan nínú àwọn girlfriend olóṣù Abíọ́lá ló mọ̀ like Yorùbá Nation yìí. Ẹni yẹn ló wá contact Ọmọlúkà. Ṣé kí gbẹ́ni yẹn wọlé? Ó ní rárá. Mo ní màmá, ẹ kúrò nídìí irọ́, ẹ kúrò nídìí irọ́, ẹ ti dàgbà. Ṣe ló yẹ kẹ́ ẹ wádìí ọ̀rọ̀ dáadáa, kẹ́ ẹ mọ̀ pé oore kan ò sí lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Nígbà tí Dúpẹ́ Onítìrí ti bẹ̀rẹ̀, àṣeyọrí wo ni a lè tọ́ka sí pé Dúpẹ́ Onítìrí ṣe tí a lè máa fi gbóṣùbà fún pé yes, ẹni à ń tẹ̀lé lẹ́yìn ni, pé and the quality of leadership Dúpẹ́ Onítìrí ò ní? Ṣé ẹni tó ń ṣèpèrà yìí, tó ń parọ́ lójoojúmọ́? Ó ní báwo ni mo ṣe mọ̀ pé irọ́ ló pa? Mo ní màmá, lóòótọ́ ni mo kéré nínú ìrìn àjò yìí. Èmi bí títẹ̀ wo, mo lè sọ pé mo rínú, mo ríta, mo rínú, mo ríta. Ìgbà tí Dúpẹ́ Onítìrí fẹ́ máa da nǹkan rú, àwa ẹ̀ lábẹ̀bẹ̀ lábẹ̀rẹ̀ sí ń bẹ̀ẹ́, tá a pè bí ẹ̀bí méje bí mẹ́jọ. Mo wá ń bi ìyá yẹn léèrè pé màmá, ẹ sọ àṣeyọrí kan tí Dúpẹ́ ti ṣe, ẹ sọ àṣeyọrí. Ẹ ó ní petition kọ́. Níbo ni òpin petition yẹn jáde sí? Ṣé petition yẹn wúlò fún wa? Mo rò pé nígbà tí wọ́n ṣe petition, mo ní màmá, bóyá gẹlẹ̀ yìí gan ṣì join Yorùbá Nation. Kí ni Dúpẹ́ 2x2 sọ wípé petition yẹn máa ṣe fún ìran Yorùbá? Tá bá ti ní petition tó jẹ́ kí àwọn bàbá àǹkó tó gbọ́wọ́ tìlẹ́yìn àwọn bíi Alágbàlá, Ògúnríbidó, ó tún kó èèyàn kan, wọ́n pọ̀ pé ẹja múra sí o, ẹja tẹsẹ̀ mọ́ o. Òun tó kàn mọ̀ ní wípé mo ní màmá, ó dẹ̀ dáa o, ẹ dàgbà, ẹ bẹ̀rẹ̀, ẹ ti ya, ẹ ti dàgbàlagbà, ẹ bẹ̀rẹ̀ sí ń jẹ́rà áfù. Ṣé kí n sọ pé ọpọlọ yín doríkodò ní màmá? Tẹ́ ẹ tó lè tẹ́ ẹ mú òótọ́rọ̀, ẹ dẹ̀ lẹ́ wà ní London, ẹ wà ní ìlú tó lajú, tó yẹ kó mọ òtítọ́, tó yẹ kó mọ ohun tí wọ́n pè ní òtítọ́. Record wo ni Dúpẹ́ Onítìrí ní nínú ìran Yorùbá? Mo ní tìtì dìde, Dúpẹ́ Onítìrí ò gbójú síta. He want to become our leaders, but we did not know her. Àròjù ẹ̀rí lẹ́yìn kábà ti nínú tẹlifíṣàn, nínú rédíò. Mo wá bẹ̀rẹ̀ báyìí, ẹni tẹ́ ló máa ṣe àṣeyọrí, ọbẹ̀ ti dùn tán. Yorùbá Nation ti lérò lẹ́yìn kí Dúpẹ́ Onítìrí ó tó wọlé. Nígbà táwọn bàbá bẹ̀rẹ̀, ènìyàn péréte ló wà ń bẹ̀, ṣùgbọ́n nígbà tó ní olóyè Ìgbòho jí wọlé, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bò ó, wọ́n bo ìrìn àjò yẹn. Ẹ ṣe Sunday Ìgbòho ó lọ sí Gàngán, ó lé Fúlàní kò nínú Gàngán. Ìṣòro tá a dẹ̀ ní ní ìgbà yẹn lọ́hùn ní pé Fúlàní wọ́n ti gbàkóso gbogbo ilẹ̀ Yorùbá. Bí Fúlàní ṣe ń pa kúkúrú ló pa gígùn. Ìyá mi Àìná Ayọ̀, yóò dára fún yín. Bí Fúlàní ṣe ń pa ọmọdé, bẹ́ẹ̀ ní pàgbà. Bí Fúlàní ṣe ń pọkùnrin, bẹ́ẹ̀ ní pobìnrin. Wọ́n ti bombard gbogbo ilẹ̀ Yorùbá pátápátá káàbàtà, from Ogun State to Lagos State, from Lagos State to Oyo State, from Oyo State to Ọ̀ṣun, Ọ̀ṣun to Èkìtì, Èkìtì to Ondo, to Kwara State to Kogi. Kò sí ilẹ̀ kan ní ilẹ̀ Yorùbá tó safe mọ́ lọ́wọ́ àwọn Fúlàní. Mo sọ fún yín, ó ní ọjọ́ tí ọmọ Adéyẹmọ wọ Èkìtì ní aago 1 òru rí because of the Fulanis, tí wọn ò jẹ́ kí àwọn ìlú yẹn orí mú gbé, tí wọn ò lè sùn. Ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò mọ bí tó fẹ́ sá lọ mọ́, bóyá inú igbó ni kán sá lọ ni, kán lọ pàdé wọn nínú igbó. Wọn ò mọ bí tó yẹ kán sá lọ mọ́. Kí lẹ̀ ń wá mẹ́ náà? What is all this? Bóyá inú igbó ló yẹ kán sá lọ ni, wọn ò mọ bí tó lè sá lọ wọn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí pé bàbá Èkìtì, àwọn Fúlàní ti kọ lẹ́tà fún wa o. Gbàrà tí ìpè yẹn dọ̀dọ̀ ọmọ Adéyẹmọ, èmi kọ́ ni mo pè wọ́n, Aago 1 òru ní Jagunlabi pè mí pé, "Bàbá Èkìtì, mo wà lẹ́kìtì." Ẹ́ bàbá, ṣé ẹ ti gbọ́ ni? Ó ní etí ọba nílé, etí ọba lóko ni. Bó ṣe ń rìnrìn ẹ̀ káàkiri nìyẹn, dé Ogun State, dé Ondo, káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, níbi tí àwọn Fúlàní bá ti ń jẹ wá ní ìyà ní ìgbà yẹn lọ, tí gbogbo ojú dẹ̀ rí, gbogbo ojú rí àwọn aráàlè tí ọmọ Adéyẹmọ ṣe káàkiri. Ẹ jẹ́ abira wa léèrè wò. Ẹ bá mi bi àwọn tó ń pa irọ́, iṣẹ́ wo ni Dúpẹ́ Onítìrí ṣe that make him command respect for the Yorùbá people? Mo sọ fún ìyá yẹn pé, "Màmá, ẹ má pè mí mọ́, èmi ò ní block yín oṣù pé tẹ́ bá pè mí, èmi ò fi wọ́n ta yín lọ́rẹ, torí pé ìran àfibi ṣólóore ó ṣòro, ó bá dòwò papọ̀. Ìkà ni wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá ti fi ibi ṣólóore, ibi ló máa gbẹ̀yìn, ibi ló máa gbẹ̀yìn ayé wọn. Kẹ́jẹ́ ká bi wọ́n léèrè, record wo, àṣeyọrí wo nínú ìrìn àjò Yorùbá Nation tí Dúpẹ́ Onítìrí ní? Ìjìnlẹ̀ ṣe program kan nígbà tí yáyẹ wá pè mí pé wọ́n ṣe meeting kan lọ́wọ́, wọ́n ní wọ́n rán mi níṣẹ́, èmi àtàwọn kan lọ sọ́dọ̀ babaláwo ká lọ yẹ àwọn leaders wa wò, bàbá Akíntóyè àti Dúpẹ́ Onítìrí. Mo ní èmi pé àdarí bọ̀, àwa sọ wípé ti bàbá Akíntóyè ó máa ṣe kíní kan níbi kan, ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí ló máa ṣàṣeyọrí. Ṣèbí àṣeyọrí náà ló ti ṣe tẹ̀ ń wò yìí. Mo bá sọ fún màmá yẹn, mo níṣẹ́ mọ̀ pé September next month mi máa ṣeyọrí tí Dúpẹ́ ṣe. Ẹ̀jẹ̀ àjọgbọ́ nígbà tẹ́lẹ̀ ṣe ìpàdé, ẹ rán mi lọ sọ́dọ̀ babaláwo, mo wá ní Dúpẹ́ máa ṣàṣeyọrí. Mo níṣẹ́ mọ̀ pé oṣù tó ń bọ̀, September 13, làwọn tó mú ní Amúlùdùn àtẹ̀kọ́ náà máa tún fojú balẹ̀ ẹjọ́. Dúpẹ́ ò rí wọn gbà. Ṣé ara àṣeyọrí náà nìyẹn? Ṣé ẹ ti gbàgbé Occupy tá ń jẹ búrẹ́dì lójú títì, tí ọlọ́pàá wá kó búrẹ́dì, tó kó ẹyin, tó kó generator, tó kó gbogbo ẹ̀? Mo níṣẹ́ ti gbàgbé ni? Egungun bí kíáfù lọ́ṣogbo, egungun sì wà nínú iṣẹ́. Mo níṣẹ́ ti gbàgbé ni? Ṣé ara àṣeyọrí náà nìyẹn? Nígbà tó wá di bí alẹ́ àná, màmá mi kan wá send program ìjìnlẹ̀ sí mi. Mo fẹ́ kẹ́ ẹ fetí gbọ́, torí èmi ò ń gbọ́ program wọn.
Ní búgbẹ̀rú.
Bẹ́ẹ̀ ni, a wá nítorí wípé à ń
Line mode.
Ìyá mi Victoria Joe, mi understand Yorùbá tẹ́ kọ yìí o.
Wa ò gbọ́. Ẹyẹlé wa gbọ́ gbogbo bó ṣe ń lọ. Akàntì
FM mode.
Ó yẹ máa yí padà, máa yí padà, ṣùgbọ́n a rí wípé
Kàkà kó sùn lára ìyá àjẹ́ yín, wọ́n fi gbogbo ọmọ fi ń bí obìnrin. Ẹyẹ wá ń yé lu ẹyẹ. Nǹkan tẹ́yìn ò dẹ̀ mọ̀ ni wípé ẹ̀dá tó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ ní rírà lọ́wọ́n. Orí àpèrè yín tí gbogbo yín jókòó lẹ́yìn tí ò yé yín lẹ́ni máa fi yé yín. Tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ ìyá Onítìrí lémi tí mò ń sọ̀rọ̀ yìí, Aláàfin of Ọ̀yọ́, orí ìtẹ́ Aláàfin of Ọ̀yọ́ á ti di Emir of Ọ̀yọ́. Reality ni mo sọ fún yín.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ni tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, Orí àpèrè Aláàfin Ọ̀yọ́ ìbá ti di emir of Ọ̀yọ́. Èmi lọ ní o, Alákẹ́ ìlú Ẹ̀gbá o, kinní kan kinní kan, Ìwí tilẹ̀ Adó o, Dèjì tìlú Àkúrẹ́ o, Àtáọ̀jà Òṣogbo o, kinní kan wáyé of Ìjẹ̀ṣà, gbogbo bẹ̀yẹn pátá náà ti pé mọ́ra wọn lọ́wọ́. Emir àná fẹ́ jẹ ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ọpẹ́lọpẹ́ ìyá Onítìrí tí gbogbo yín ṣe nílùú ẹ̀, ṣe ìṣalátakò ẹ̀, tí ìṣẹ̀dá ẹ̀ tó máa bí yín, ìṣẹ̀dá ilẹ̀ Yorùbá tó máa bí yín.
Ah, gbọ́dọ̀ bí wọ́n, ọ̀rọ̀ ńlá rèé o, gbogbo ọmọ Yorùbá.
Ó Òótọ́ ọ̀rọ̀ ni mo ń sọ yẹn.
Lẹ́nu.
Abára ọmọ tó wà tó jẹ́ àwọn ọmọ kàbá.
Ẹ ṣe, ẹ̀yin èèyàn mi, ẹ ti gbọ́. Ó ní orí ìtẹ́ Aláàfin Ọ̀yọ́, tolúbàdàn ni, tí Ọọ̀ni of Ifẹ̀ ni, tó Àtáọ̀jà tí Òṣogbo ni, tí Ọwá àti Iléṣà ni, Òṣèmàwé tó Oǹdó, Èdèjì ti Àkúrẹ́, Èwí Ìtàdó. Ó dárúkọ gbogbo àwọn ọba yẹn. Ó ní tí ò bá jẹ́ ti Dúpẹ́ Onítìrí, emir ànàbá máa jẹ́ ń bẹ̀ lẹ́ni. Ẹnì kan gbé iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ṣe jáde síta tí ò jẹ́ kán jẹ́ emir ní ilẹ̀ Yorùbá mọ́, kó gbé síta. Wọ́n ń ṣe ọ̀rọ̀ ìlú pamọ́. Bóyá òótọ́ tiẹ̀ ní, bóyá ògo wọn ní bàbá Akíntóyè àti Sunday Ìgbòho lò, kó gbé síta ọ̀nà tó gbé gbà. Ẹni tí ò jáde síta, tí ò sí ní Nàìjíríà. Nígbà tó pa ọba kan ní ilé ní Ondo State, ọba Ifọ̀n, ọjọ́ kejì ní àárọ̀ kùtù ní Ìgbòho dé ìlú yẹn tó kó àwọn bẹ́ẹ̀ síta. Ẹ wọnú gbó lọ, ẹ wá wọn lọ. Báwo náà ṣe máa pa odidi ọba ìlú wa? Ẹ wá wọn lọ. Iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ṣe tí ó fi jẹ́ wípé Dúpẹ́ Onítìrí ni ò jẹ́ ká sọ ààfin Ọ̀ọ̀nìrìṣà tí Ilé Ifẹ̀ di emir Ilé Ifẹ̀, kí Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀ wá sọ síta. Iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ṣe tí ò ti jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ Palace throne kó di emir of Ọ̀yọ́ land, kán wá sọ síta bó ṣe gbà á. Ṣé ó gbégbá inú ẹ̀mí ni? Àwọn kàbá àwo ló bá ṣiṣẹ́ papọ̀? Àwọn irọ́ tó ń wó káàkiri, iṣẹ́ tẹ̀nìyàn fojú rí ó yàtọ̀ sí iṣẹ́ tẹ̀nìyàn fojú rí. Ni mo fi sọ nínú program mi kan wípé ogun tó ja Yorùbá kì í ṣogun àìfojúrí, ogun tá a fojú rí ni. Ọmọdé wa, àgbà wa, ọkùnrin wa, obìnrin wa, ó mọ̀ pé wàhálà tá a ní ní Fúlàní, ó mọ̀ pé wàhálà tá a ní ní Nàìjíríà, ó mọ̀ pé embargo burúkú tá gbélé wa mọ́lẹ̀ tí ò jẹ́ kárógo wa lò ní Nàìjíríà, orúkọ tí ò bá àyàn mọ́ wa mu, tí ò bá àkọsẹ̀jáyé wa mu, tí àwọn kan dẹ̀ dìde ìní Ìbàràpá, àwọn Ìbàràpá méjèèje, Sẹ́ríkì Ìgàngán ti kó wọn láyà jẹ tó jẹ́ wípé wọn ò lè sọ anything. Gbogbo yín lẹ mọ̀, tó bá gbé èèyàn ní Ìbàràpá méjèèje, wọn á lọ sọ́dọ̀ Sẹ́ríkì lọ bẹ́ẹ̀ ni. Òun ló máa sọ iye tó máa san, òun náà máa lọ kó owó fún, tó máa pe àwọn kidnapper, tó máa fún wọn lówó, tó máa tó release ẹni yẹn. Níbi tó ṣe dé, wọ́n gbé ọmọ ọba ní Ìgàngán, tí ọba yẹn sọ pé òun san ₦4,000, ₦4 million, sorry, ₦4 million kan tó fi ọmọ kan tó gbọ́mọ lẹ̀. Ìgbòho ló lọ bẹ̀ o. Ìgbòho ló lé Sẹ́ríkì Ìgàngán yẹn. Ìwádìí jẹ́ ó di mímọ̀ fún wa wípé òun ni overall chairman of all the Sẹ́ríkì in Yorùbá land. Ìgbòho ló ṣi nídìí. Àwọn nígbà tí Ìgbòho lọ bá àwọn ọba Ìgàngán, àwọn ọba méjèèje, ẹ mọ̀ pé ìlú méjèèje yẹn ni Ìgbòho tẹ̀. Tí Ìgbòho lọ bá àwọn ọba Ìgàngán, tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ̀rù bà ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọn ò lè sọ̀rọ̀. Wọ́n ń bẹ̀rù àti sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń bẹ̀rù àti sọ̀rọ̀. Ẹ̀jẹ̀ mi, Ṣẹ́gun Ọládìméjì, yóò dáa fún ọkùnrin tọ́jú ọmọ mi àtàwọn àtàyà mi o. Àjọ máa bó délé, àní kú sọ́nà bí èéfín.
God bless you. Jọ o lè send message sí mi lórí WhatsApp. We need to talk. Àwọn ọba Ìbàràpá méjèèjé, ẹ̀rù ń bà wọ́n àti sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ìgbòho tó sọ̀dọ̀ wọn pé, "Bàbá, bàbá mi, ẹ wo làtí ń bẹ lẹ́ẹ̀kẹ́ mi, làtí ń bẹ lẹ́ẹ̀kẹ́ yín, ní bẹ lẹ́ẹ̀kẹ́ mi, ọmọ yín ní bá yín sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀." Wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀. They are refused to talk torí pé ìbẹ̀rù, wọ́n ti kó ìpayà sínú ọkàn wọn. Ìgbòho ló gba àwọn ọba ilẹ̀ Yorùbá lẹ̀. Àṣírí rẹ̀, ọba kan dìídì pé Ìgbòho pé jọ máa bọ̀, àwọn Fúlàní yẹn ń bẹ lẹ́yìn kùlé wa. Àwọn ìdajì ìdajì nínú àwọn ìlú. Ìyá mi Èyéjùmú, yóò dáa fún ẹ, ò ní kún kékeré, ó ti kékeré joyè, wàá dàgbà oyè, wàá lóko yẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ju tàwọn ará ìṣáájú lọ láṣẹ Olódùmarè. Ọba yẹ pé kábíyèsí yẹ pé Ìgbòho dákun, wọ́n wà lẹ́yìn kùlé mi báyìí. Àwọn ọlọ́pàá tí mo pè é, ẹ̀rù ń bà mí torí pé àwọn náà, ọmọ wọn wà ń bẹ, gbogbo ìlú ti sáwọ́ gbọ́nà. Òru ni Ìgbòho dé, wọn bá wọn lálejò mbẹ tó flush wọn out of that place. Ẹ̀rí wà ńlẹ̀, ẹ̀rí máa jẹ́ mìnìṣó wà ńlẹ̀. Àwọn iṣẹ́ tó ṣe é fojú rí, wọ́n ń ṣiṣẹ́ ìlú pamọ́. Inú mi dùn, ìyá mi olóyè Àkàndé Olúfúnkẹ́ Adéyẹmí, ṣé wọ́n máa ń ṣiṣẹ́ ìlú pamọ́ ni? Kò possible. Gbangba làṣà ń ta, gbangba làṣà ń ta. Ohun tá a fojú rí ó yàtọ̀ sí tí a fojú rí, torí ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ is not a spiritual battle at all. It's not a spiritual, physical one. A rí àmọ́ ibi tógun ti ń jà wá, bọ̀dù gbogbo wa káwọ́ gbéra láti kojú ogun náà, ká lé ogun yẹn ò dẹ̀ lágbára. Òun ló jẹ́ kí n fi gé àfòmọ́ ṣẹ̀sáàpù fún gbogbo wa. Ẹni tó tún jáde síta tó dúró, Ìgbòho kì í ṣe Ìgbòho nìkan lálágbára ní ilẹ̀ Yorùbá, kì í ṣe Ìgbòho nìkan, a ní wọn tó pọ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò nǹkan tó tí ó claim pé àwọn ni olórí jagunjagun ilẹ̀ Yorùbá, tí Ìgbòho dẹ̀ ti máa sọ wípé ẹ fọwọ́ kàn wá, ẹ mọ̀ pé Ìbà Gani Adams sí wa lẹ́yìn wa. Kò sẹ́ni nínú wọn tó jáde síta torí pé ẹ̀mí Yorùbá ò ṣe wọ́n, kò jẹ́ wọ́n lógún. Ẹni tó jáde síta tó ṣiṣẹ́ tá a rí, Ìgbòho rìn kò rìn ní Èkìtì ń bíbà yìí, á rìn tẹ́ ẹ̀mẹ́ta before the rally, before the rally. Á rìn lóńdó, kò rìn lóńdó, tòǹdó yẹn ló ti ẹ̀pọ̀ jù, torí inú bí pé báwo ni Fúlàní ṣe máa pa odidi ọba, odidi ọba ilẹ̀ Yorùbá, tó jẹ́ wípé ipò àṣẹ ọba ló ní ìlú nílẹ̀ Yorùbá, ọba ló ní ìlú. Bóò ló ṣe wá jẹ́ Dúpẹ́ Onítìrí ní òjẹ́ kan fi ká máa gbọ́ Emir of Ọ̀wọ̀mọdé, Emir of Ajero, Emir of Ìjẹ̀rò, sorry, Emir of Paramoko, the Emir of Lagos, àbí bẹ́ẹ̀ kọ́, the Emir of Ìbàdàn, Emir of Abẹ́òkúta, gbogbo àwọn ọba mẹ́fẹ́ márùn-ún tó wà lábẹ́òkúta kan sọ Emir 1, Emir 2, Emir 3, Emir 4. Ìjìnlẹ̀ irọ́ ló máa pa ẹ́. Irọ́, ó ti wà nínú ìgbèkùn, ó dẹ̀ lè bọ́ ńbẹ̀. Ìwọ àtúní tìríjọ máa síkì wọlé ni pẹ̀lú irọ́ tẹ́ fi ń da àwọn ọmọ Yorùbá ríboríbo. Tẹ́ wọnú ètò. Ah, mo rántí orí bàbá yẹn, ó ní ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù o, ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Àbí ẹni tó ń bólúwa sọ̀rọ̀ tó dẹni tó bókun sọ̀rọ̀. Bàbá Yẹmi ló kọ́, kọ́lọ́n jẹ́ kí bàbá ọpẹ́. Ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ dáadáa, ó parí ìrìn àjò ẹ̀ síbi tí ò dára. Ìjìnlẹ̀ bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú òtítọ́, lójijì torí ń ta á jẹ, mo fẹ́ lọ sí Amẹ́ríkà tẹ́ni mo ti rẹ́ni tí ó ní owó, tó ní owó yẹ tó bá fẹ́ gba Tó fẹ́ ṣe passport fún 20 ènìyàn, agbára wà fún. Tó bá fẹ́ gba visa fún 100 ènìyàn, agbára wà fún. Ó kówó ẹ̀ lẹ̀, ó wá visa yẹn tì, ó wá passport yẹn tì, ó wá tì, kò lórí ọ̀fẹ́. Ah, ó ń jàre, òun ò lọ mọ́. Ó wá divert owó tó kù, divert sínú business, ó wá ń gbilẹ̀. Ṣe rí n tó fi gbogbo agbára lé, tó lelelelele, tí ò bá inú ilé ló wà nígbà tí wọ́n á gbélé lọ́wọ́ pé, "Bàbá, ẹ gbà, ẹ̀yin àti mummy kẹtẹ̀ wá ṣe bíi oṣù 7, oṣù 3." Kì í ṣàwọn ọmọ ẹ o. Ìjìnlẹ̀ torí pé ó fẹ́ lọ sí Amẹ́ríkà, Ìjìnlẹ̀ torí pé he want to become Americana, ó kúrò nídìí òtítọ́, ó wá ń tẹ̀lé Yorùbá lójúmọ́lẹ̀, ó wá ń fi irọ́ pe òtítọ́ fún ìran Yorùbá. I want you to remember Isaiah 5:20: ègbé ni fún ẹni tó pe irọ́ ní òtítọ́, tó ń fi òkùnkùn pe ìmọ́lẹ̀, tó ń fi ìkorò pe adùn. Ìjìnlẹ̀, you are one of them, you are one of them, and I thank God today. Nígbà tó rí iná burúkú sí mi, and I thank God for the life of my wife. Ó ní ẹja gbàdúrà dáadáa, wọ́n fẹ́ yí nǹkan tí ì ṣe tètè yín náà yín lórí ni. Òun lè fi rí Ìjìnlẹ̀ tó forí ara rẹ̀ gbé, tó forí ara rẹ̀ gbé. Ohun tó wà ńlẹ̀ yìí, ó máa dùn mí tí ń bá rí ọmọ Yorùbá tájọ bẹ̀rẹ̀ dáadáa, tájọ pariwo Yorùbá nation, ọ̀nà àbáyọ nìyẹn. Ìgbòho ní, Ìgbòho ló là wá lójú, Ìgbòho ló jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀. Wọ́n wò ó, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ń gbàyẹ lọ́wọ́ bí ọmọ gáràjì náà ṣe ń wò wá pé àwọn tí ò léèyàn, àwọn tí ò jẹun kánú, àwọn tí ò mọ ohun tí ayé ń jẹ́ náà ṣe ń wò wá. Ṣùgbọ́n gẹ́rẹ́ tí ọmọ Adéyẹmọ wọlé, mo rí dókítà ta ní wàá pẹ̀lú tí ọmọkùnrin yìí ní, tí Ìgbòho bá lè máa ṣe tó ń ṣe yìí, tí èmi ò bá ṣe, ilẹ̀ Yorùbá ò ní gbé o. Ìjú Ìgbòho kó more than 85% àwọn tó ṣe Yorùbá nation, ó kó wọlé tí ò dẹ̀ gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Eré ló dé, ló bẹ́dùnlẹ̀, ló dọ̀lẹ́. Ìjìnlẹ̀, I want you to repeat that program. Àwọn iṣẹ́ tí Ìgbòho ṣe tí ọmọdé àtàgbà rí. Mo ní mo ti lọ sí school kan, end of year party táwọn school kan ṣe láìpẹ́ yìí, ẹ lè gbàgbọ́, wọ́n fi story Ìgbòho ṣe. Àwọn school kan fi story Ìgbòho, wọ́n fi ṣe drama bẹ́ẹ̀. Mi ì lówó, tó bá jẹ́ pé lówó ni, ìbá rọ̀jò owó fún wọn. Wọ́n pe title ẹ̀ ní Freedom Fighters. Wọ́n wá kó ìtàn yẹn, wọ́n kó lórí ìrìn àjò Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ìjìnlẹ̀, you need to explain to the Yorùbá àwọn ọ̀nà tí Dúpẹ́ Onítìrí ti gbà tí a lè rí ẹ̀rí petition. Ẹni tó máa ṣe petition ti wà lẹ̀, tí bàbá ti sọ pé ẹ jẹ́ á dúró, ẹ jẹ́ kí Dúpẹ́ Onítìrí ó ṣe é. Ìgbà tó dẹ̀ máa bẹ̀rẹ̀ petition, tó sọ fún wa ní wípé tí a bá ti lè rí 5 million, Yorùbá ti lọ, ká máa jó, ká máa yọ̀. Tí bá lórí ọ̀fẹ́ agbádá white tí mo lọ rán, màá gbé síta, ẹ rí àṣé mò ń tara mi ni. Ìgbà tó kú gẹ́gẹ́rẹ́, torí pé a ti ṣe bí petition bí méjì tó ṣe pé agbára la fi rí 5,000. Èyí tá a ṣe jù, inú mi dùn, ó dà pé mo rí ọ̀gá mi Kóìkì lórí program Kóìkì International, àbí ojú mi rí double ni? Ó dàbí pé mo rí Kóìkì, mo rí Kóìkì tó jẹ́ pé táwa bá ń parọ́, àwọn á lè máa sọ pé bàbá Èkìtì kò rí bẹ́ẹ̀ yẹn o, bàbá Èkìtì ń bà ń bà ń bà, má múlẹ̀, má múlẹ̀, má múlẹ̀, má múlẹ̀, má múlẹ̀. Àwọn onírọ́, nígbà tó rí pé petition yẹn ó ti wọ bíi 3 million, ó lé ní 3 million, tí àwọn ènìyàn dẹ̀ sì ń rush ẹ̀, tó ń rush ẹ̀, táwọn ọmọ Yorùbá ń sáyẹn bí wèrè, nígbà tí wèrè tẹ́bi ti pa wèrè tó rí búrẹ́dì tó dàbí pé kó rí búrẹ́dì odidi bàbá sàlá kó rí sẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo. Ó ní àwọn kan tó monitor ẹ̀, ló bá kóòdù ẹ̀, ló bá jẹ́ káwọn èèyàn rí. Kò fẹ́ káwọn ènìyàn mọ̀ bóyá ó ti pé tàbí kò tíì pé. Ọ̀rọ̀ tí mo tún sọ yìí, Ọ̀rọ̀ tí mò ń sọ ìsà máa ẹbí bàbá àròpọ̀ rẹ léèrè. Bàbá àròpọ̀ rẹ ṣe pé 32 years nítorí ó máa pẹ́ láyé gan, ó máa pẹ́ láyé, kò ní kú kékeré. Ẹ pé bàbá àròpọ̀ rẹ léèrè. Ẹni lórí prógámù Bàbá Èkìtì, Bàbá Èkìtì parọ́ kan o. Ṣé gbọ́ mi? Pé lórí prógrámù Bàbá Èkìtì, Bàbá Èkìtì parọ́. A wà ní meeting media. Ó ní ọ̀pọ̀lọpọ̀ tó ń dá àwọn Yorùbá World Media lẹ́bi. Tó bá jẹ́ pé ẹrí ẹ wọ́n tó ṣù désàlẹ̀ kòkò fún yín, ẹ mọ̀ pé wọn ò jẹ̀bi Dúpẹ́ Onítìrí. Ìjìnlẹ̀ ló kọ̀ sí wàhálà ní bàbá rò pọ̀ rẹ pé àwọn ènìyàn ti ń sọ̀rọ̀ tó ti ń bi Dúpẹ́ léèrè, bẹ́ẹ̀ ló ń yí wọn sébè, ló ń yí wọn sékoro. Ìbéèrè tí bàbá àròpọ̀ rẹ bi Dúpẹ́ Onítìrí ló lagimọ lórí gbòòlà pé mà à ń pariwo, àwa là ń pariwo fún àwọn ènìyàn, ẹ sign petition. Petition yẹn ṣe pàtàkì fún wa gẹ́gẹ́ bí ẹ ti sọ wípé tá bá ti rí 5 million petition, Yorùbá ti lọ. Kò yẹ ká ẹ hide ẹ̀ káwa ká tẹ́ bá ti hide ẹ̀ fún àwọn ará àta, kán má bàa dọwọ́ rú, kán má bàa dọwọ́ ẹ̀rú. Àwa tá a jẹ́ media tá a ń pariwo ẹ̀, kò yẹ ká ẹ hide ẹ̀ fún wa. Wàláì tàláì súnmọ́bí láì làṣíláwá, mo fi Jésù búra àti Ògún. Dúpẹ́ Onítìrí lọ bí 5 minutes torí kinní kan níbi kan a máa gbé jáde, but for security purpose. Bàbá rò pọ̀ rẹ ní òun ò ṣọmọ kékeré nínú kinní yìí lórí kọ̀ǹpútà yìí, òun ò ṣọmọ kékeré. Ará àta kan tí ò bá máa pa olùwà dàrú. Àwa táwa ń bíbà yìí, òun ò sọ pé kẹ́ fún un ní kì, but káwọn lè máa rí òkè ó ti pé 2 million o, ó ti pé 3 million o, ó ti pé 4 million o, ó ti pé 5 million o. Tó bá pé 5 million, yes, alẹ́ sọ fáwọn ará ọmọ Yorùbá o, ẹ máa jó, ẹ máa yọ̀, mùkúlùmùkẹ́ máa jó fọlọ́run. Àṣà ń tara wa jẹ ní. Ìgbà tó máa ṣí petition, petition ti over 5 million, petition ó ti over 5 million. Wọ́n wá media tó wá pé, "Hello ma, ẹ kú déédéé wò yìí." Ló kọ́kọ́ ní à òun ò ní bẹ́ẹ̀ yín media ṣe meeting mọ́, ẹ kọ́kọ́ lọ settle ìjà tó wà láàrin yín. Mo dẹ̀ like àwọn tó dá lóhùn pé màmá àjà torí ẹbí wálẹ̀, bá a bá ṣe ń jà la ṣe ń parí ẹ̀. We have question tó ṣe pàtàkì sí ìrìn àjò yìí. Petition ti pé 5 million, torí n tẹ́ sọ fún wa tẹ́lẹ̀ ni wípé tó bá ti pé 5 million, ká máa jó, ká máa yọ̀. Ṣé ká lọ máa sọ fáwọn èèyàn pé àti gba orílẹ̀-èdè wa ni? Dúpẹ́ kankan tí kò nu meeting yẹn ni. Ẹ wá bá wa bí ìjìnlẹ̀ léèrè àṣeyọrí tí Dúpẹ́ Onítìrí ṣe that make Dúpẹ́ Onítìrí tó jẹ́ pé òun ló ṣèpò àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọn ò fi sọ ọba ìlú mi di Emir of Ìpotì, hey, Emir of Odò Ọwá, Emir of Ìlọ́rọ̀, Emir of Ìfàkì, Emir of Ọ̀tún, Emir of Ayétòrò, Emir of Ùṣì, Emir of Ẹ̀fọ́ Aláàyè. Ìjìnlẹ̀, irọ́ ló máa báyé ẹ̀jẹ̀ délẹ̀. Irọ́ onírọ̀ ikú rẹ̀. Lọ kàwé ìtàn Yorùbá, àwọn tó dátú Yorùbá lánàá, kí ni ìgbẹ̀yìn wọn ti rí? Àtúbọ̀tán wọn yìí dà? Torí owó, ṣé dandan ni kó lọ sí Amẹ́ríkà ni? Tó bá tẹ̀ fẹ́ lọ sí Amẹ́ríkà, ṣé dandan ni kó parọ́ lọ sí Amẹ́ríkà? Ẹni tó wà ní Ìkẹjà, Ìkẹjà ní iṣẹ́ yẹ kó níbẹ̀ ní ìyá yàn wà tó ń parọ́ fún yín pé àwọn ìkan náà tó wà lọ́wọ́ mi tájàkálẹ̀ ní àjàkálẹ̀ àrùn ni pé adélé wọn ń bọ̀, adélé wọn ń bọ̀, ẹ má bẹ̀rù o. Oníkálukú níṣẹ́ tó fẹ́ ṣe. Ìwọ tó jẹ́ contractor, ìwọ tó jẹ́ engineer, ìwọ tó jẹ́ bíríkìlà, ìwọ tó jẹ́ furniture, ìwọ tó jẹ́ tailor, ìwọ tó jẹ́ gbé à irọ́ pọ̀. Bọ́n ṣe tó máa tẹ̀yìn jáde síta nìyẹn. Wọ́n á tún kó yín sẹ́nu kìnìún Nàìjíríà, wọ́n á tún kó yín. Bọ́dà mi jọ̀rìn Akínmọ́ládùn, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, wọ́n á tún kó yín sínú páńpẹ́, ẹ̀ tún máa ranjú bò ń bẹ̀. Àwọn tó kó nígbà ìjọba Délé, Ní May, September 13 máa kó wọn lọ kóòtù. Dúpẹ́ Onítìrí ò rí kankan ṣe sí yẹ. Palace àwọn ọba ló ń ṣègùn kiri, kì í dẹ́ ṣẹjọ́ Dúpẹ́ Onítìrí. Yorùbá wípé tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Kì í ṣẹjọ́ Dúpẹ́ Onítìrí. Àwọn ọba ilẹ̀ Yorùbá ló fún Dúpẹ́ Onítìrí láti parọ́ mọ́ wọn. Àwọn ọba ilẹ̀ Yorùbá, ohun tó yẹ kán ṣe tí wọn ò ṣe ló gbàyè gba onírọ́ láti máa lọ irọ́ mọ́ wọn lẹ́sẹ̀. Nígbà táwọn ọba ilẹ̀ Yorùbá ò dúró déédéé, they call themselves the aṣojú of Yorùbá land. John Orídúpà Abímbọ́lá Ọláìtàn, you are welcome, you are welcome. Àwọn ìyá mi Gbẹ̀ngà Ayọ̀délé Oòduà. Tí àwọn ọba ilẹ̀ Yorùbá bá dúró déédéé bó ṣe yẹ kán dúró déédéé, who is Dúpẹ́ Onítìrí? Ta ni Dúpẹ́ Onítìrí? Iṣẹ́ wo ló ń ṣe? Ẹni tí ò kó nínú pálọ̀ tó ń jókòó sí, ìjìnlẹ̀ náà ló tú àṣírí ẹ̀ nígbà tó fẹ́ ṣe program, ló jẹ́ ká mọ̀ wípé kò sí tí Dúpẹ́ Onítìrí fi tó fi yàtọ̀ sígbà tó bá ẹ̀ bá mu òkú, tó bá ẹ̀ bá mu òkú. Táwọn ọba ilẹ̀ Yorùbá bá dúró tó ṣe ohun tó yẹ kó ṣe, ta ló ń jẹ́ Dúpẹ́ Onítìrí lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni of Ifẹ̀? Ẹ gbọ́, ta ló ń jẹ́ Dúpẹ́ Onítìrí ní ẹ̀gbẹ́ Aláàfin Ọ̀yọ́? Ìlú mi gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, Portland, ta ló ń jẹ́ Dúpẹ́ Onítìrí ń bẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ Canada ní Èkìtì State? Ó Dúpẹ́ Onítìrí ti kọ́ wa ní nǹkan tí ò dáa. Ọlọ́run ṣàánú wa. Eléri ibú, àwọn àbúrò olòṣì. Ohun tó ń dùn wá, ìjìnlẹ̀ sọ di dírámà. Ẹ̀gbọ́n tó sọ ni pé Dúpẹ́ Onítìrí ni ò ti jẹ́ kó sọ àwọn pálásì ọba ilẹ̀ Yorùbá di emir. Níbo ni àwọn kàbá àwo ni nìkan lọ bá? Iṣẹ́ wo ló ṣe? Ìgbà wo ló bẹ̀rẹ̀? Dúpẹ́ Onítìrí ò ní àṣeyọrí kankan nínú ìrìn àjò yìí. Dúpẹ́ Onítìrí bà ìrìn àjò yìí jẹ́ ni. Bẹ́ẹ̀ náà láyé ṣe máa bàjẹ́ tọmọtọmọ. Ẹ máa wò ó, ìgbẹ̀yìn wọn ò lè dá, ìgbẹ̀yìn wọn ò lè dá, wọn ó jẹ̀ka àbámọ̀ gbẹ̀yìn ni. Àtẹ̀yìn tẹ́ torí owó tẹ́ kẹ̀yìn sí Yorùbá. Iṣẹ́ tẹ́nìyàn bá ṣe tí ò bá hàn lẹ́yìn kó sọ̀rọ̀ lórí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀, dẹ́ ti lagimọ lórí ìsìn, kò rí bí sọ̀rọ̀ mọ́ ju ọ̀dọ̀ ìjìnlẹ̀ lọ. Àjàkáyé ló tó ń ya wèrè káàkiri, Àjàkáyé ló ń ya wèrè káàkiri. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní ṣe rí ẹni tí ò bá ti ní ipa ní máa ń ṣe bí ajá dìgbòlugi káàkiri. Ẹni tí ò bá ti ní ipa á máa ṣe bí ajá dìgbòlugi káàkiri ni. Wọ́n mọ̀ pé èrò ọkàn wọn ni pé kó sọ̀rọ̀, kó kórìíra ọmọ Adéyẹmọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí, àtọ̀run lọmọ Adéyẹmọ ti di ilé ẹwà wáyé, torí ó ti fi ìwà gbayì ní ọwọ́ ọmọ Yorùbá. The Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ó ti break record, ó ti break record tí ẹnikẹ́ni ò tí ì break rí. Ọmọ Adéyẹmọ ti break ẹ̀. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, à ń ṣe meeting lọ́wọ́ àwọn ń bè lẹ́ni ẹni ìkànnì wa ní wọ́n pé òun nílùú wọn o. Òun dẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, òun fi Ọlọ́run ṣẹ̀rí o. Bàbá Èkìtì, Ọmọlúkà Létí ké, orúkọ yín ti wà nínú ẹgbẹ́ àwọn ògbóni o, àwọn aláwọ̀ pa o. Ṣe mọ̀ pé oríṣiríṣi ògbóni ló wà? Oríṣiríṣi ẹgbẹ́ ògbóni mẹ́ta náà kórúkọ wa lọ o. Mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n náà ní kán gbọ́wọ́ lọ́wọ́ bàbá Èkìtì àtẹsẹ̀. Ẹ gbà mí, ṣé àwọn ló fún mi lẹ́sẹ̀ ni? Àbá Ọlọ́run jọ àyàndá, ṣé àwọn ló fún mi ní ẹsẹ̀ ni, àbáwọn ló fún mi lọ́wọ́ tó fi fẹ́ gbà lọ́wọ́ mi? Mo ní kò possible. Ohun tí ènìyàn ò bá fún yàn, èèyàn ò lè gbà lọ́wọ́ èèyàn. Over my dead body. Ah, wọ́n ní Ọmọlúkà o, Ọpọlọ orí ẹ̀ làwọn fẹ́ gbà pé wọ́n fẹ́ ya ọmọlúwà ní gbèrè. Mo ní Ọmọlúkà ò ní sùúrù títí ẹ. Ṣé àwọn ló fún ẹ ní ọpọlọ ni? Ọpọlọ ìsìnkọ́tò ọpọlọ. Nígbà tó di pé o gbójú wọn lọ, kò possible. Àwọn kọ́ ló fún ẹ lọ́pọlọ náà. Wọ́n ní Lady K o, ìfọ́jú náà fẹ́ bùlù ọmọ ọlọ́mọ. Mo ní Lady K, ẹ̀já ní sùúrù. Lady K, ṣé àwọn ló fún ẹ lójú ni? No. Tó bá ti rí ẹ pé iṣẹ́ Olúwa ni mí, kò lè bàjẹ́. Olódodo Yorùbá pé kì yóò kú sípò ìkà tó wà clear. Ẹni tó sọ ní bàbá yẹn tún stamp orúkọ yẹn, ó fọ́, ó ya fọ́tò ẹ̀, ó ló send ẹ̀ sóhun. Ó lóun dẹ̀ sọ pé àwọn tẹ́ dárúkọ yìí, òun mọ̀ wọ́n dáadáa, wọ́n jọ ṣe papọ̀ ní o, òun máa sọ fún wọn o, àwọn dẹ̀ máa fi ṣètò. Ó ní bàbá yẹn ní ẹ fi ṣe pé torí pé àwọn mọ̀ pé iṣẹ́ ilẹ̀ wa làwọn yẹn ń ṣe, pé wọ́n dúró lórí òtítọ́. Olótìtọ́ bí ó bá tẹ̀ jẹ́ pé òótọ́ dọ́jà òkúta ló kìí ṣe ní lọ́dọ̀ gbogbo àwọn ènìyàn. Iṣẹ́ tó máa Adéyẹmọ ṣe, oyún inú rè pé ọmọ Adéyẹmọ ṣe bẹbẹ. Àti ìgbọ́rí pé Dúpẹ́ Onítìrí jáde kányàn ìbọn ọmọ lára gbọ́ra. Tẹ́ bá wo fíìmù Ìbàràpá dáadáa, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní yàn ìbọn náà fèsì ọmọ Adéyẹmọ pẹ̀lú ìbọn gbọ́. Èmi ló yìnbọn mọ́. Ohun tó bú ìjà nínú ní wá nìyẹn. Ìgbà wo ni Dúpẹ́ Onítìrí jáde tí ó wá Nàìjíríà tí ìjìnlẹ̀ ní pé ẹ lọ bí àwọn kàbá léèrè? Eléri ibú, eléri ibú, òpònú ayíradà tó torí owó tó sọmọlúàbí ẹ̀ nù, tó torí owó tó kẹ́yìn sí olóore. Àwọn tó ti forúkọ Sunday Ìgbòho, tó ti fi ṣaṣọ, tó ti fi tajà, tó ti fi gbowó lọ́wọ́ àwọn ènìyàn. Ẹ jẹ́ kí ìjìnlẹ̀ jáde síta kó wá sọ iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ṣe, tí àwọn ọmọ Yorùbá máa fi mọ̀ pé yẹ ohun gbogbo tí Ìgbòho ṣe kò ṣe láṣepamọ́, kò ṣeé ṣe pamọ́, torí tó bá jáde síta, àwọn èèyàn máa yàbò. Kútọ́nù ilé ìta lọ yìí, àwọn ọlọ́pàá tó wà mẹ́rin nínú wọn ò rí dẹ́kẹ́ wọlé, wọ́n ti pọ̀ jù. Ó ní na my people. Ìkan nínú àwọn ọlọ́pàá yẹn ní pé, "Wow, this man get plenty people at back o." Mèmí náà wá sọ pé, "Ọ̀gá mi, you never see anything, you never see anything." Pé ọjọ́ tí glory yẹn bá máa tàn bí oòrùn, gbàyẹlẹ máa mọ̀ pé Ìgbòho na mọ́ 1 billion battalion, torí pé ó ṣe tí ènìyàn fojú rí. A rí fídíò tí àwọn ará Ìbàràpá ṣe pé ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa olóyè Sunday Ìgbòho, lọ́dún yìí a ṣiṣẹ́ oko àjèrè. Ẹ wò ó, lọ́dún yìí nìyí, mo ti ru àpò gbàgúdá 12 tí mo ti tà. Ọdún tó kọjá, àwọn ará bíbẹ̀ yìí ò fún wa lórí ọ̀fẹ́ láti ṣiṣẹ́ àgbẹ̀, ṣe ni wọ́n ń lé wa tó ń pa wá kiri. Ṣùgbọ́n lọ́dún yìí, mo ti ru 12 tí mo ti tà, èyí tó tún ń bẹ lóko ó ti ju 12 lọ. Tó ń dúpẹ́ lọ́wọ́ Ìgbòho pé Ìgbòho save them for the hand of Fulani in Ìbàràpá. Ara àwọn ọba tó ń pè wá lálẹ́ pé ẹ bá wa kí ọ̀gá yín kó kúṣẹ́, torí àwọn wèrè dìgbòlugi olóṣèlú yìí ní ò jẹ́ káwa lè sọ̀rọ̀ síta. Wọ́n ti kéjì àwọn ọba wa, àwọn ọba wa wọ́n ti kéjì àwọn kan nù wọn. Àwọn ọba ló dẹ̀ kéjì ọba, torí àwọn ọba oníjẹkújẹ, àwọn ọba tó jẹ́ pé ìgbà àtànágbé tó ń ta ọmọ aráyé lójú, tó ń ta ọmọ aráyé lójú. Ẹ mọ̀ pé bí ata ti korò, bí ata ti kú, bó ti rorò tó, bẹ́ẹ̀ lènìyàn ń wá káàkiri. Òun ló jẹ́ kó sígbà ata. Àwọn ọba tí ò sígbà ata, tó jẹ́ pé igbá oyin náà gbé, wọn ò pọ̀. Wọ́n wá ń bẹ̀rù pé àwọn tó sígbà ata kọ́ má bàa pa wọ́n. Olóború ìjìnlẹ̀ ní ìtukùtù tó ń tu jáde lẹ́nu pé Dúpẹ́ Onítìrí ní ò jẹ́ ká ti sọ gbogbo pálásì ọba ilẹ̀ Yorùbá di emir. Ìjìnlẹ̀ ò ní kú síbi táṣọ ìwà tó bá jáde síta kó wá sọ Ẹyọ kan ti tó nínú àṣeyọrí tí Dúpẹ́ Onítìrí ṣe. Ẹyọ kan ti tó. Ẹyọ kan péré ó ti tó. Tájàkáyé ń lọ káàkiri, wọ́n forúkọ lọ lé babaláwo fún kí ni? Ìwọ tó rẹ̀ liberty nígboro ayé, ní ìlú tó ti wá wọn àdámọ̀ ń bẹ̀. Ìlú ọkọ ẹ̀gan ní Ọ̀wọ̀, kò rí lé ọkọ gbé, kò lè wọ Ọ̀wọ̀ lẹ́nìí. Ṣé mọ̀ pé ìyàwó mi máa dé sí Nàìjíríà, délé ọkọ ẹ̀, wọ́n á máa gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Kì í ṣe bí Tàjàkáyé, wọn bí dá kó lọ Ọ̀wọ̀, wọn bí dá. Ẹ lọ béèrè ẹni tí ò relevant, tí ò dáa nílé lọ́la ló máa dáa níta. Ẹni tí ò tún lè ṣe kílẹ̀ expect tó ń balẹ̀ ọkọ jẹ́, kó bàlú jẹ́ náà ni. Tá a bá dẹ̀ fojú tó normal wò, àwọn ọmọ Yorùbá, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, tẹ́ bá fojú tó normal wò, tí ẹ bá fojú tó normal wò, ẹ rí i pé Àjàkáyé nídìí, ó nídìí kan gbé lọ sí psychiatric hospital. Bó ṣe ṣe, ẹ ti mọ̀ pé nǹkan kan ti kó sí lọ́pọlọ, ó ti ní wọ́n náà jáde ní ìbẹ̀rù àti bójú, ìbẹ̀rù bójú ò jẹ́ kí Dúpẹ́ Onítìrí ó jáde dáadáa mọ́. Àjàkáyé náà wọ́n ràn ọmọ ọlọ́mọ, ọmọ burúkú làrán níṣẹ́ dé tòrùtòrù, ọmọ burúkú làrán níṣẹ́ dé tòrùtòrù. Let Ìjìnlẹ̀ come out. Ní ìgbà tí wọ́n fẹ́ jẹ emir ní Èkó, àwa ilé pariwo, gbogbo media pariwo àgbà ní Ọ̀wọ̀ ẹ̀ ní Ìbàdàn, àtúnfigbé ta kò sáyè, kò sáyè keje sẹ́ríkì. Nígbà tó fẹ́ ṣe tadó yìí, wọ́n dìdí pè mí sí meeting ní tán sọ́mọ̀ mi ní meeting pé n bá tẹ̀ jẹ́ kí èwe ó jẹ tán, tí mo ní rárá sà, kò sí ní tó jọ pé n bá jẹ́ kí èwe Adó jẹ tán, tí mo ní sà, kò sí ní tó jọ. Mo sọ̀rọ̀ nípa ẹ̀, Lady K sọ̀rọ̀ nípa ẹ̀, Ọ̀ṣàmẹ́ka sọ̀rọ̀ nípa ẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dúpẹ́ Onítìrí ò yọjú ń gbà yẹn o. Ibi tó ti wá jẹ́ Dúpẹ́ Onítìrí ní òjẹ́ kan sọ palace gbogbo ọba ilẹ̀ Yorùbá di emir, kó jáde síta kó wá sọ. Olórí burúkú ọmọ Ìjìnlẹ̀ gan, wọ́n ti kàn án lé torí pé ó ń dojú ti ìlú tó ti jáde, ó ń dojú ti ẹbí tó ti jáde torí owó ni. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa. Owó á tán, ọmọ ènìyàn ló máa kù. Owó á tán. Mo sọ fún ìyá kan la ìyá yẹn náà lánàá, mo ní màmá tó máa ní ẹni tó yẹ kó ya wèrè sẹ́yìn Onítìrí yín ọ̀hún, bàbá Èkìtì jẹ́ kan nínú ẹ. Àwọn tó ń tẹ̀lé mi lẹ́yìn ń gbà yẹn lọ́wọ́, bàbá Èkìtì afẹ́ṣẹ́gbá, ó yá, ẹ gba ilé kó lọ fi ṣe sticker, tí àwọn kan sọ pé dìdìrín ni mí, mo fi gbogbo owó tó fún mi, mo fi ṣe cap, mo fi ṣe sticker kiri. Gbogbo wọn náà yàtọ̀ sẹ́yìn Onítìrí. They offer me ₦20 million. Ẹ má jẹ́ ìbọjọ́ ọ̀la mi jẹ́. And I told them kí àárín àwọn àti Jẹ̀lílì ò tó dàrú. They are 10 in number. Àjàkáyé wà mẹ́, bàbá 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 yìí, àwọn bàbá méjì kan, kí n má dárúkọ wọn, pẹ̀lú ìyá brother mi kan náà, wọn ló ti kó láàrin wọn ṣe ojú náà ti là, mí ò ní jẹ́ dárúkọ ẹ̀ mọ́. Mo ní sà, ṣebí Yorùbá Nation lájọ ń ṣe, ṣebí orílẹ̀-èdè wa la fẹ́ gbà. Majority àwọn tó wà nínú mọ́tì yẹn pápátá, èmi nìkan ni mo wà ń lé tí mo wà lórílẹ̀-èdè Yorùbá wa ń bí báyìí. Mo ní sà, why are you offer me bribe? Wọ́n ní rárá, kì í ṣe bribe lélẹ́yìí, yìnyín kẹ́ni ó lè ṣe mí. Mo ní no, tá a bá gba orílẹ̀-èdè tán, a gbàdúrà kí àdè àpadà búburú ó dé bá yín. Ọ̀hún títẹ́ bá sọ wípé ilé tẹ́ ṣe lájò tó ẹ̀ ń bọ̀ ńlé, tẹ́ ti dàgbà, iṣẹ́ tẹ́ ṣe lóòótọ́ ẹ fẹ́ wá jèrè. Mo ní lọ́wọ́ tẹ́ wà ìsà, ẹ wálé pátápátá ní kẹ́ lóṣù 2 kẹ́ padà tọ̀hún. Àwa tó jẹ́ pé ibẹ̀ la wà, kò yẹ kẹ́ máa bribe wa. Ókè bàbá Èkìtì, Gba 20,000 yìí, gba 50,000 yìí, ẹ fi ṣe data, ẹ fi ní kankan. Ok, mọ́tò tẹ́ ń gbé káàkiri, táyà ìbàjẹ́, ó yá, ìgbà kẹ́ fi ṣe. Mo ní ìyẹ́ yàtọ̀, ṣùgbọ́n kẹ́ wá offer mi ní 20 million, kí wá máa ìyá Onítìrí ni o, kí wá kí n gbé sórí program mi. Mo ní no, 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 no. Kí n lọ sí Kútọ́nù, kí n lọ gba information, kí n dọ́gbọ́n gba information lọ́dọ̀ bàbá Akíntóyè, kí n gba information lọ́dọ̀ Sunday Igboho, kí wọ́n máa upload ẹ̀ fún yín. Information ẹyọ kan, ẹ gbọ́ iye tó pé ní 20,000, one information. And I say no, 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 I can't do it. N ta fi dọ̀tá wọn ni. Ṣé tó bá jẹ́ pé lóòótọ́ ni Dúpẹ́ Onítìrí ń ṣiṣẹ́, kí ló dé tó fi ń rọ́pà àwọn ènìyàn ní bribe káàkiri? Let ìjìnlẹ̀ come out, kó yé parọ́ lórí afẹ́fẹ́ mọ́. Ọ̀rọ̀ tẹ́nìyàn bá máa sọ ń sìn níbi tá a bá ìrìn àjò Yorùbá ní ṣe dé, kó gbé fact síta. Fact. Thank God you are media. Kó dẹ̀ ṣó ṣó nígbà tí ìyá tó rìn ní Ìkẹjà òun rèé, ìgbà tó lọ ṣe meeting pẹ̀lú Buhari rè pé no, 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 àwọn ènìyàn wọn ò lè sọ ọba ilẹ̀ Yorùbá di emir. No, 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 kò sí tó jọ. Ìgbà tó lọ bá àwọn kàbá tí ìjìnlẹ̀ sọ, ìjìnlẹ̀ ò ní kúre, ò ní kúre, ajá ìjèrè lẹ́yìn ọkọ̀ ò ní jèrè pẹ̀lú irọ́ tó fi ń da àwọn ọmọ Yorùbá sí igbó. Jẹ́ kí Dúpẹ́ Onítìrí jáde síta kó wá sọ iṣẹ́ tó ṣe, ọ̀nà tó gbé gbà, iṣẹ́ ilé tí Ìgbòho ṣe làwa ń sọ lọ́wọ́lọ́wọ́. Ìgbà tó pè sí meeting, tó pè Dúpẹ́ sí meeting, báyìí náà ṣe ní káàrin, báyìí náà ṣe ní káàrin. Nígbà tó dẹ̀ lọ́ọ́ máa rìnrìn títòun, báyìí ló ṣe fẹ́ rìn kí Ìgbòho kó fẹsẹ̀ kan sí Kútọ́nù, kó fẹsẹ̀ kan sí Nàìjíríà, kó dí clear. Tọ́mọ ẹ̀dẹ́ sọ pé tẹ́ bá rí Ìgbòho, ẹ pàdánù. Set up rèé. Màmá, tẹ́ bá mọ̀ pé ó dá yín lójú pé ẹ fẹ́ràn Yorùbá, àwọn tó jẹ́ àtìlẹ́yìn, tó ṣe àtìlẹ́yìn fún ìran Yorùbá, má ṣe ní káàrin ní kẹṣe jẹ́ káàrin. Wọ́n ní kì í ṣe declaration ló ṣáájú, ló bá yarí pé declaration yẹn ló máa ṣe. Adarí dé declaration, kí ló mú bọ̀? Ìjìnlẹ̀ reclaim yín, kí ló mú bọ̀? Occupy yín, kí ló mú bọ̀? Interim yín, kí ló mú bọ̀? Kẹ́ tó sọ di adelé di àṣeyọrí, àṣeyọrí, àṣeyọrí tí ìyá ẹ̀ Dúpẹ́ Onítìrí bá ṣe, say it out. Bó ṣe rìn, mo ti sọ́ǹsì bí Ìgbòho ṣe rìn lọ sí Ìgàngán tó ń délé àwọn palace ọba yẹn. Ìgbòho dìídì sọ pé palace Sẹ́ríkì Ìgàngán times 100 ló ju bíìtì palace àwọn ọba ìlú lọ. Security mẹ́ta ló wà kẹ́tó dé palace Sẹ́ríkì. Wọ́n dẹ̀ bí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ìgàngán tó wà lọ́hùn kan, bí ògógóró pa wọ́n ni, àbí wọ́n mẹ́mu yó ni, àbí wọ́n mu ọtí yó ni, kán ṣe rágbàdàgbà lọ sí ibi tí palace Ìgàngán wà. Gélégbé wọn nìyẹn. Nígbà tí Ìgbòho ní ó yánú palace yẹn, Ìgbòho lóun rí pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń fà sẹ́yìn pé wà ní à kí ló ń ṣe yín, ẹ jẹ́ àlọ́jáde, èmi ló ń ṣe yín. N tó fi mú kí àwọn ọmọ Yorùbá tẹ̀lé lọ nìyẹn pé àti lẹ́ni lẹ́yìn, tẹ́nìyàn bá ti lẹ́ni lẹ́yìn kì í mú kíkan. Ìrìn àjò tí Ìgbòho rìn lọ sí ààfin Aláàfin Ọ̀yọ́, inú mi dùn pé Kóìkì ṣì wà láì, ó wà ní Nàìjíríà ń gbà yẹn. Kóìkì náà dẹ̀ ó ṣe ìpé ọmọ 21 years ní 150 ni mo ní kí àjẹ́ àwọn Ìjẹ̀bú kan pa tó bá ti pé 150 kí Kóìkì kó wá lọ. Ó ṣe ìpé 21 years ni ó ṣì wà láyé. He was palace with Ìgbòho pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Wọ́n lọ fẹ́ sọ̀rọ̀, Ìgbòho jókòó, Kóìkì wà ń bẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta iná náà jọ wà ní palace. Ààrí kí Dúpẹ́ Onítìrí jáde síta kó tiẹ̀ rìn ní street kan kan ní Madam Dúpẹ́ Onítìrí ó ṣe warming up, inú ń bí lọ́wọ́, ó sọ̀rọ̀ pẹ̀lú ìbínú orí social náà ni, "Olúwa ló rán mi, Olúwa ló rán mi, Olúwa ló rán mi, Olúwa ni Nígbà tí mo fẹ́ gbà bẹ́ẹ̀, Olúwa ní Olúwa, bóyá MTN ló ń lò ní, bóyá Glo ní, àti mọ̀ bóyá Econet ló dẹ̀ ń lò. Wèrè àwọn pàpà lágí. Ìgbà tí mo fèsì Ayọ̀ Brown, tí mo sọ pé ìyá ẹ̀ ń da Yorùbá Nation rú, tẹ́ ẹ ní pé tá a lọ pé ẹ jẹ́ kí Dúpẹ́ Onítìrí kó pé bàbá àgbà tó fẹ́ jọ Yorùbá Nation, ó mọ̀ bó ṣe ń wá bàbá kiri ń gbà yẹn lọ́hùn, torí ó mọ̀ wípé tí òun ò bá rí bàbá, àwọn àní recognize òun. Lára àwọn tó tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́nìí, nígbà tí Ìgbòho fẹ́ lọ sí Ìgàngán, àwọn kan ní kó má lọ, má lọ, má lọ, ní à ní ìlú bàbá mi, ní ìlú tí n bá ti lọ, ajẹ́pọ̀ máa lè ní mí. Lára àwọn wọ́n ní kí Ìgbòho kó pariwo síta, táwọn ènìyàn dá 2 million kan fi rúbọ. Ìgbòho nírú ẹbọ kíni? Ẹni tí Ìgbòho òjò gba 2 million níjọ́ àná, Ìgbòho dọ̀tá ilé ni, kò sọ̀rọ̀ Ìgbòho dá lé ní, torí Ìgbòho kò jẹ́ kó rí ọmọ Yorùbá gbá, torí pé ó fẹ́ gba 2 million. Ìgbòho dọ̀tá ilé ni. Àwọn nígbà tí Dúpẹ́ Onítìrí ń jánu fàràfà, Olúwa ló rán mi o, Olúwa ni o, ọmọ Yorùbá o, ẹ̀tọ́ wa ni, àwa la lòkú, àwa la lọ̀sà, búrẹ́dì gíga là ń jẹ ẹgẹdẹ kẹlẹ́mìkan. Àwọn obìnrin kan pé, bàbá, ẹja wádìí ọmọbìnrin yìí dáadáa. Bàbá, ẹja wádìí ọmọbìnrin yìí dáadáa. Bàbá ní hàn, ẹ jẹ́ kó jọ kájọ ṣe papọ̀, ẹ jájọ ṣe kíní kíní gbogbo wa ní. Bàbá tún bá àwọn yẹn dá padà pé ẹ̀yin obìnrin, ẹ ti bẹ̀rẹ̀ owó yín nìyẹn o, ẹ ti bẹ̀rẹ̀ owó yín nìyẹn o. Ti today, àwọn yóò sọ̀rọ̀ bàbá Akíntóyè níre. Mo rí nínú wọn tó sọ pé ohun tó yẹ kí ojú bàbá rí ló ń rí lọ́wọ́ lọ́wọ́ Dúpẹ́ Onítìrí. Let ìjìnlẹ̀ come out. Ìrìn àjò tí Dúpẹ́ Onítìrí rìn, wọn ò kàn lè. Yorùbá ti kọjá kó rí ọ̀rọ̀ lórí béèrè pé ẹ tí ò bá jẹ́ ti ìyá Dúpẹ́ Onítìrí, Madam Dúpẹ́ Onítìrí Abíọ́lá Olóṣù Abíọ́lá 2x2, orúkọ tí ṣe yẹ kó níbẹ̀ fún 2x2, tí ò bá jẹ́ Dúpẹ́ Onítìrí, gbogbo palace ọba ilẹ̀ Yorùbá náà bá ti sọ di emir. Ọ̀nà bó ṣe gbé gbà, bó ṣe rìn ẹ́ẹ̀. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí, àjàkálẹ̀ àrùn virus, ó ti sọ wípé Dúpẹ́ Onítìrí fún ara ẹ̀ ń bọ̀ nílé, ó ń bọ̀ láti state Ìkẹjà State in Federal Republic of America, Ìkẹjà tó wà lẹ́gbẹ̀ẹ́ Chicago ní United States of America. Ó ń bọ̀ lé pé òun àti ló máa gbé ajé Adélé wọlé. Adé ń retí Adélé. Ẹ jẹ́ kí Dúpẹ́ Ìjìnlẹ̀ invite mummy ẹ, bó ṣe rìn, àwọn ọba tó bá ṣe meeting tó, bóyá ó lọ bá wọn bẹ Buhari ni ẹ pé ẹ jọ̀ọ́, Buhari, má jẹ́ kí àwọn ará bíbá yìí sọ gbogbo ọba ilẹ̀ Yorùbá di emir. Ọ̀nà tó gbé gbà àfẹ́mọ́. Yorùbá ní parọ́ oníyì ẹ̀tẹ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Ẹni bá máa tẹ́ òun fúnra ẹ̀ ló máa lọ sọ́jà tá a lọ ra aṣọ àbùkù. Tó bá rà tẹ́ kò tí ní tẹ́ lọ́rùn, á gbé lọ lé télọ̀, á rán. Tó bá wá rán aṣọ àbùkù yẹn tó, òun náà ló tún máa gbé lọ sílé dry cleaner tá a bá fọ́, tá a fi ṣe starch sí fún un kó tó wá tẹ́ délẹ̀. Tó bá ti wọ aṣọ àbùkù tán, á wá tẹ́, á wá dojú tì fún. Ẹ máa jẹ ká àbámọ̀ gbẹ̀yìn ni. Ẹ ń fawọ́ aago Yorùbá sẹ́yìn. Ẹgbẹ́ èyí, ẹ lè bá Yorùbá Nation jẹ́, ẹ lè ṣe ju tẹ́ ẹ ti ṣe yìí. Àwa kan sọ èyí kí àwọn ọmọ Yorùbá tó jẹ́ pé wọ́n dúró ní dúró òtítọ́ kí wọ́n má bàa pa tẹ̀lé yín lẹ́yìn mọ́, torí ẹni tó tẹ̀lé yín láì mọ̀ àtẹ̀lé tó tẹ̀lé yín nígbà tó mọ̀, nígbà tí ìjìyà yẹn bá dé, ẹjọ́ máa jẹ́ papọ̀ ni. Ẹni rárá, ẹni kò rí bẹ́ẹ̀, jẹ́ n fi ṣe sample. Nígbà táwọn kan sọ wípé Yorùbá Nation ní solution, Yorùbá Nation lọ́nà àbáyọ, Yorùbá Nation ló lè mú wa kó nínú ìgbèkùn, Yorùbá Nation ló lè mú kí Yorùbá rí ògo rẹ̀ lò, Yorùbá ló lè dá ògo tó ti sọnù padà, táwọn kan sọ pé no, Yorùbá ló kàn, Yorùbá ló kàn ní o, ẹ dìbò fún Bọ́lá Ahmed Tinubu, tó náà jáde síta pé wọ́n náà máa fi kówó epo wá sọ di 500. Ẹ fọkàn balẹ̀, a máa gbé wálẹ̀. Ṣé ìgbà tán jìyà lọ́wọ́ ń sìn, ṣáwọn nìkan ló ń jìyà yẹn? Tẹ́lẹ̀ṣẹ̀ bá jìyà, olódodo máa pín bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ṣẹ̀ bá ṣe kíni, tó bá ń gba ìkó ìwà ẹ̀ṣẹ̀, olódodo náà máa jẹ́ ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ tẹ́ ẹ̀ ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí tó ń fọwọ́ aago sẹ́yìn, àtẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ọ́mọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ dúdú tó ń sọ ló gbé yín mára tẹ́ ẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, nígbà tí ìbínú Ọlọ́run máa dé bá Onítìrí, ẹ máa nípinnu ẹ̀. Òun náà fi máa sọ pé tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jìyà, olódodo máa wà ńbẹ̀. Òun lọ́lọ́run fi gbé irú àwa ìdíje gẹ́gẹ́ bí alóore láti lè sọ fún yín pé Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti rínú láti ríta pé Dúpẹ́ Onítìrí àgbákò ló jẹ́ nínú ìrìn àjò Yorùbá. Dúpẹ́ Onítìrí, tẹ́ bá gbọ́ kíní virus tí Dúpẹ́ Onítìrí rí, ó ju COVID-19 lọ o. Virus ti tẹ́ ju tó COVID-19 lọ ló jẹ́ nínú ìrìn àjò Yorùbá. Dúpẹ́ Onítìrí ò ṣe wá lóore rárá rárá. Ṣe rí nsìn láti December, Adélé máa wọlé, Adélé máa wọlé, Adélé máa wọlé, Adélé máa wọlé. Oṣù kẹlẹ́ la wọ̀? Oṣù kẹjọ. Bó ṣe fẹ́ máa waste life wa nìyẹn, bó ṣe máa fẹ́ máa waste time wa nìyẹn. Tí ìbínú tẹ́nìyàn kan bá sọ pé ìbínú kò ní rí ìbínú Ọlọ́run, ó gbẹ́dọ̀ rí. So ẹ jẹ́ kí ìjìnlẹ̀ ó jáde síta, ẹ jẹ́ kí ìjìnlẹ̀ kó jáde síta, kí àwọn ọba ilẹ̀ Yorùbá náà kan tú èrò wọn pa, kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan tú èrò wọn pa. Tó bá tú èrò wọn pa, gbà yẹn náà máa fi mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì, wípé ẹni tí wọ́n fún lórí ọ̀fẹ́ tí ń parọ́ mọ́ wọn kò ní rí irọ́ pamọ́. Kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà, ẹ dìde gẹ́gẹ́ bí akọni ní ilẹ̀ a lè gba Yorùbá lẹ́nìí kán wá gbé ọba sí abẹ́ alága káńsù, kò possible. A máa dá orísun wa padà sí orísun wa ni, tí orísun wa máa sọ àdùn tó máa sun yín. Àwa ní ká tí ò pàrọ̀ oníyì ẹ̀tẹ̀ ní mu wa. God bless you. Àtúpàdé, ẹ ṣé gan.